Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí ogun olólùfẹ́ ta Ọlọ́run káàkiri àgbàlá yín pátá. Ipò tẹ́ fi wo ní fọ́, èyí tẹ́ fi ń gbọ́ wò nídìí láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Akí yín pé ẹ kú ọjọ́ mẹ́ta. Fọ́nrán mi tòní yóò lọ sí ọ̀dọ̀ bàbá wa, bàbá wa dáadáa, Prophet Enoch Adébóyè, tí wọ́n jẹ́ olórí ìjọ Redeem Káfàtà. Àgbà òní tán lórílẹ̀, mo kí yín dáadáa. Ó ní fọ́nrán wọn kan tí mo wò tí màá fẹ́ kí gbogbo akówá kájọ gbọ́. Wọ́n ṣe fọ́nrán yìí níbi tí wọ́n ti ń gba ọba wa kábíyèsí tìlú Ògbómọ̀ṣọ́, ọba Ghandi Orúmọgẹ̀gẹ̀, níbi tí wọ́n ti ń gbà wọ́n lámọ̀ràn. Wọ́n wá fi ọ̀rọ̀ àgbà yìí, wọ́n wá fi gbà wọ́n lámọ̀ràn. Ẹ jẹ́ ká gbọ́ bí bàbá wa Prophet Enoch Adébóyè, ẹ jẹ́ ká gbọ́ bí wọ́n ṣe sọ. Ẹ bá wa ká lọ.
Àrífín ni ká bá kábíyèsí sọ̀rọ̀ lédè
ẹlòmíràn.
Okay. Ẹ ṣé. I'm going to ask for the permission of those of you who don't speak Yoruba to give me 5 minutes. I want to address Kábíyèsí.
Mo fẹ́ tọrọ àyè lọ́wọ́ gbogbo ẹ̀yin yòókù tí ẹ kì í sọ èdè Yorùbá fún bí ìṣẹ́jú 5. Mo fẹ́ bá kábíyèsí sọ̀rọ̀.
And it concerns Kábíyèsí, so it's none of your business.
Kábíyèsí nìkan ni mo sì fẹ́ bá sọ̀rọ̀, kò sí ìtọ́kàn yìí mẹ́.
Kábíyèsí, kádé pẹ́ lórí o, bàtà á pẹ́ lẹ́sẹ̀. Ẹṣin ọba á jókòó.
Amen.
Ìrùkẹ̀rẹ̀ ọba á dabẹ́rẹ́.
Amen.
Ní àwọn ọdún bíi mélòó kan sẹ́yìn, ó ti pẹ́ díẹ̀ o, kò ń sọ̀rọ̀ ìní o. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ìlú kan tá à ń pè ní Èjìgbò. Wọ́n kàn déédéé rí i pé àwọn ọba wọn ò wọn pẹ́ lórí oyè. Wọ́n bá ti fẹ́ wọ́n jọba, bá ti tó bí ọjọ́ mélòó kan, kábíyèsí àtúntẹ̀ wàjà. Eré ni àwàdà ló wá kan ọmọ kékeré kan. Ọmọ yìí wá ń wò pé kí ló ti fẹ́ ṣe báyìí. Tóun bá jọba, òun lọ nìyẹn. Tí òun ò bá jọba, torí òun nìkan ló kù ní ìlànà tòun, a jẹ́ pé ìdí tòun ò tẹ̀ jọba mọ́ ní Èjìgbò nìyẹn. Ló bá ń lọ sóko lọ́jọ́ yẹn nínú ìbànújẹ́ gidi. Pé tó ti ń lọ, ó fẹ́ kọlu bàbá àgbàlagbà kan tó ń bọ̀ torí ọkàn ẹ̀ bàjẹ́. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ má bínú o. Bàbá wa ní ọmọ aládé, kí ló dé? Ó bá ṣàlàyé fún bàbá pé báyìí báyìí ni òun lọ́ba kan, òun ò sì fẹ́ kú. Bàbá bá ní kò nira. Tó bá ti dọjọ́ ìwúyè ẹ, sọ fáwọn onílù ẹ ká má lu ìlù bá ṣe ń lù tẹ́lẹ̀ o, ká lù lọ́nà ọ̀tọ̀. Báyìí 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 ni kí wọ́n lu ìlù tiwọn. Ló bá dọjọ́ ìwúyè ni ọmọ bá jọba, ó dọjọ́ ìwúyè. Bó ti bọ́ síta láti máa jó yílù ká, àwọn àjẹ́ ìlú yẹn tí wọ́n ń pọba jẹ, wọ́n tún ti péjọpọ̀ lórí igi ọ̀dán bí táwọn ti máa ń ṣèpàdé. Wọ́n retí ìlù. Ní onílù bá fi kọ̀ǹgọ́ sí ìlù, torí bọ́n ṣe ń lù tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wípé eléjìgbò ló lè jìgbò, èmi nìkan ni mo lè jìgbò. Eléjìgbò ló lè jìgbò, èmi nìkan ni mo lè jìgbò. Ṣùgbọ́n ń gba àwọn oníṣẹ́ máa lùlù, wọ́n bẹ̀rẹ̀ sí lùlù pé eléjìgbò ló lè jìgbò, tèmi tìrẹ la lè jìgbò. Eléjìgbò ló lè jìgbò, gbogbo wa la lè jìgbò. Àwọn àjẹ́ wá wúra wọn lójú. Ìlú eléyìí yàtọ̀. Ta ló kọ́ ọmọ yìí lọ́gbọ́n yìí?
Gbogbo ìgbà tó bá ṣáàjò yílù ká máa kọrin mìíràn jù yẹn lọ. Eléjìgbò ló lè jìgbò, tèmi sílẹ̀ lálejìgbò. Eléjìgbò ló lè jìgbò, gbogbo wa la lè jìgbò. Ọmọjọba o, ó pẹ́ lórí oyè. Kábíyèsí, àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí.
Ó lẹ ti gbọ́ ọ̀rọ̀, odidi ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu Prophet Enoch Adébóyè yẹn. Mi ò wá ṣe fọ́nrán yìí láti fi tàbùkù wọn, bíi pé mo wá ṣe fọ́nrán yìí láti lù wọ́n lọ́gọ ẹnu pé àgbà ò ní tán lórílẹ̀. Ṣùgbọ́n kan tí mo kàn nínú fọ́nrán yìí ni pé bàbá wa, ẹ dákun, tí ẹ bá ti ń ṣe tí a ti ń gbà àwọn èèyàn nímọ̀ràn, tí ẹ bá ti ń lo àwọn gbólóhùn tí ẹ ń lò yìí, ẹ dákun, ẹ mọ́ bá wa reference ibi tí ẹ ti mú mẹ́sẹ̀gì yìí wá, nítorí káwọ́ dá jáde gangan nù. Mẹ́sẹ̀gì ọ̀rọ̀ tí Prophet Adébóyè sọ yìí, ọ̀rọ̀ inú Ifá ni, ọ̀rọ̀ inú Ifá ni. Gbogbo ọ̀rọ̀ inú Ifá sì ni wọ́n fi kọ́yàn lẹ́kọ̀ọ́ náà ni. Ifá yìí ṣe nǹkan tí ò da. Ọ̀rọ̀ inú Ifá tá ẹ gbé wípé ọ̀rọ̀ kan ọ̀rọ̀ àgbà ni, ọ̀rọ̀ kan ọ̀rọ̀ àgbà, ọ̀rọ̀ inú Ifá ni. Ṣùgbọ́n àwọn èèyàn ò kì í fẹ́ dárúkọ Ifá torí ọ̀pọ̀lọpọ̀ ti bí nǹkan tí ò da, bí ẹni pé nǹkan tó jẹ́ devil, bí nǹkan tí ò ṣe gbéyàn. Òun lèmi fi jáde pé bẹ́ẹ̀ ìtàn tí bàbá wa sọ yìí, bàbá wa sọ̀tàn déédéé láàrin kan wípé nílùú Èjìgbò wọ́n ń jẹ ọba níbẹ̀, wọn ò tọ́jọ́. Nílùú Èjìgbò wọ́n ń jọba níbẹ̀, wọ́n tètè ń kú. Wípé ẹni tó wá fẹ́ jọba ó wá lọ ní ọ̀nà oko, ó wá pàdé bàbá kan. Bàbá máa sọ fún pé tí wọ́n ti fẹ́ lùlù jọ wúyè, kí wọ́n sọ pé ẹ má gbé Èjìgbò jẹ́, gbogbo ọlá lè jìgbò, lájọ lè jìgbò. Bẹ́ẹ̀ ni Ifá ti sọ, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, ọmọ ìyá ni wọ́n. Arákùnrin tó fẹ́ jọba yìí kò lọ bá bàbá kan, ó gbóko awo lọ ni, ó lọ dáfá. Ifá tó wá dá náà sọ fún pé àwọn àgbàlagbà ìlú ni kó fi tiwọn ṣe, àwọn àgbàlagbà ìlú ni kó fi tiwọn ṣe, pé gbogbo àwọn ọba tó ti ń jọba wọn ò fi tàwọn àgbàlagbà ṣe ni wọn ò ti tọ́jọ́. Ifá ìjáde, ìtànfà ìjáde lẹ́nu ìtànfà nínú odù Ọ̀wọ́nrín lọ́tún, ọmọ òtún alósì, ibẹ̀ ni ìtànfà ti jáde, Ọ̀wọ́nrín Eléjìgbò, ibẹ̀ ni ìtànfà ti jáde. Bí mo sọ yìí, gbogbo àwọn babaláwo ti mọ̀. Ìsọ mi wá gbé mẹ́sẹ̀jì wá láti wá bú bàbá, bíi pé láti pàkíyèsí wọn pé ibi tí tẹ̀yìn ti wá kìí ṣe pẹ́nu àgbàlagbà kan sá, Ifá ló sọ. Ifá yẹn, bí Ifá yẹn ṣe lọ ní nínú Ọ̀wọ́nrín òtù àwọn Eléjìgbò. Ifá ní Ọ̀wọ́nrín tó àwọn oníjó òkìtì bàbá bá wọn rẹ́dùn agbe ọmọ kì í gbọ́pọ̀ ọmọ rẹ̀ kó má kéye èyí ọmọ rẹ̀. Adé afọ́jú Eléjìgbò kòró níjọ́ tí wọ́n jẹ Eléjìgbò tí wọ́n ò tọ́jọ́, wọ́n ní kí wọ́n kára kí mọ̀lẹ́ńbẹ̀ abọ́láwọ́ ni wọ́n ṣe. Ṣùgbọ́n ẹni ọlọ́fà mọ́ta ti dùn. Ẹ jẹ́ á gbọ́ Ifá náà lẹ́nu babaláwo Ọ̀wọ́nrín Eléjìgbò Ifákọ́ládé Látayọ̀, kí wọ́n kí Ifá náà, wọ́n sì tọ̀tọ̀ Ifá náà kẹ́ ẹ bá wa gbọ́. Ojú òní tiwa.
Ifá ní ọ̀wọ́nrín tó àwo oníjó kìtì àbáwò ní rẹ́dùn abiyamọ ní gbẹ́kún ọmọ rẹ̀ kọ́kọ́ yìnyín ọmọ rẹ̀. Adúbá fún Eléjìgbò kòró lọ́jọ́ tí wọ́n ti ń jẹ Eléjìgbò tí wọ́n tọ́jọ́ ẹ̀rí Eléjìgbò. Ìlú Èjìgbò ni wọ́n ti ń jẹ ọba ń bẹ̀ tipẹ́tipẹ́. Bí wọ́n bá ti jẹ ọba, ọba wọn ń kú pípípí. Eléjìgbò kòró nígbà ọba wa sún kàn. Àwọn ìyókù ohun tí wọ́n ń jọba tí wọ́n ń kú pípípí yìí ó bò ní tòun ò ṣe ní rí bẹ́ẹ̀. Ó mú kàn yín kejì, ó gbòkó aláwo lọ. Àwọn awo wọn dára fún òrìfá méjì, wọn rí ọmọ Ọ̀wọ́nrín lọ́wọ́ tó tó alọ́wọ́ òsì. Wọ́n ní ìwé Eléjìgbò kòró ẹbọ ní òru pé n ti ń gbé àwọn ará àṣáájú rẹ̀ ṣubú ìní pé wọn ò fi ti àwọn ẹlẹ́yẹ ṣe, wọn ò fi ti àwọn àgbààgbà ìlú, wọn ò fi ti wọn ṣe, pé kọ́ máa fi ti wọn ṣe, kọ́ máa mọ̀ pé àfòun àfòun kó sì tẹ̀pẹ̀sẹ̀ fún àtọ́láyé. Ẹ̀rí Eléjìgbò ọba ṣe bẹ́ẹ̀ ń bá ara wọ́ ẹ̀bẹ̀ sí wọn. Bí yọba ṣe nǹkan yóò ké sí àwọn àgbààgbà ìlú, wọn fún mọ́ràn. Eléjìgbò èyí yàtọ̀ o. Ẹ̀rí ọbọ̀ odò ilé, ọbẹ̀ èso ọjà, ọbọ̀ ní wẹ́rẹ́ ojú òde, nǹkan rẹ̀ dáa, ó gbó ọtọ́ ọ̀fọ̀ pawú, ó fèrègì jòbì, ń bẹ̀rẹ̀ sí bẹ ogun ẹ̀pẹ̀tọ̀ gbogbo ala lè jìgbò, ẹ má bèjìgbò jẹ́, gbogbo ala lè jìgbò.
Àwa aláàlá lọ́ba wa, gbogbo wa lè jìgbò, gbogbo wa lọ́ba. Ìbànjọ ìyọ̀ ìyàwó yẹn fa. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ babaláwo tó ń sẹ́nu retí fi ń kí fá. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ babaláwo tó ń sẹ́nu eré sọ. Àwọn arìntú àwo níjan òkìtì àbáwo ní rẹ̀ dún abiyamọ nígbẹ́kún ọmọ rẹ̀ kọ́kọ́ yìnyín ọmọ rẹ̀. Adúbáfin Eléjìgbò kòró lọ́jọ́ tí wọ́n ti ń jẹ Eléjìgbò tí wọ́n tọ́jọ́. Wọ́n ní wọ́n ká akínmọ̀lẹ̀ ọjà rẹ̀ bọ̀ wọ́n sì àgbẹ̀bọ̀n bẹ̀ wọ́n rúbọ. Ǹjẹ́ ẹ má bèjìgbò jẹ́, àwa la lọ́ba, ẹ má bèjìgbò jẹ́, àwa la lọ́ba wa, gbogbo alájọ lè jìgbò.
Ifá lẹ ti gbọ́ láti ẹnu babaláwo. Ohun títàn yìí ń kọ́ wa náà ni wípé ẹni bá fẹ́ pẹ́ láyé, ó gbúdọ̀ fi tàwọn àgbàlagbà ṣe. Ohun títàn yìí, Eléjìgbò kòró ní n tó ṣẹlẹ̀ ní pé nílùú Èjìgbò wọ́n ti ń jọba jọba tí mo fi ti àgbàlagbà ṣe. Ó wá kan Eléjìgbò kòró. Nígbà tó kàn án, ó wá wò pé ọba eléyìí jóun lè jẹ báyìí, ọba eléyìí bóun lè jẹ báyìí, ọ̀nà wo lówó gbà jẹ́, ló wá gboko awo lọ, ló wá lọ dáfá. Nígbà wọn dáfá, Ifá wa ní kó rúbọ, kó ṣètùtù, ó gbèsù, ó gbé tutù àgbà, ó ṣèpèsè àgbà, ó bẹ àwọn àgbà, gbogbo ọ̀rọ̀ rẹ̀ ìfilọ̀ àwọn àgbàlagbà, gbogbo bí ló ṣe ṣe kíní kan ẹni kò ní dá sí. Ifá náà ló wá sọ fún wípé tó bá ti di ìjọ ìwúyè báyìí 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 o, àwọn tó ti lọ bọ́ ṣe mọ́ ìlú tán mọ́ lù ní pé èmi àwa la lè jìgbò, èmi mo lè jìgbò, Eléjìgbò ló lè jìgbò, èmi mo lè jìgbò, ìlú tán ti mọ́ lù tẹ́lẹ̀ nu. Ifá náà ló wá sọ fún pé sẹ́ẹ̀sì kó sì táwọn àgbàlagbà ṣe, ó sì táwọn àgbàlagbà ṣe náà kọ́ lọ́gbọ́ pé irọ́ o, ní tí mo ní táwọn tó ń lọ tẹ́lẹ̀ tí wọ́n ń lù ní tí wọn ò fi tọ́jọ́, ó wà yí padà pé gbogbo wọn lájọ lè jìgbò, èmi ńlá lè jìgbò. Bí tàn fáwọn ṣe lọ gangan nu. Ṣùgbọ́n ní tí Prophet Adébóyè pàjẹ́ mbẹ̀ ni pé wọn ò jẹ́ ká mọ̀ pé Ifá ló sọ̀tàn, wọn ò sì jẹ́ ká mọ̀ pé Ifá ni wọ́n dá, Ifá ni Eléjìgbò kòró dá ló kọ́ lẹ́kọ̀ọ́. Ifá ló tọ́ Eléjìgbò kòró sọ́nà tó fi wá jọba, tó fi wá pẹ́ lórí oyè, tó fi jọ ó ní igbá lẹ́ fi tùbà, igbá lẹ́ fi tùṣe. Tásì wà rí wa gbogbo àwọn babaláwo tó bá gbọ́fá dáadáa, ẹ bèrè pé Ifá báyìí báyìí, ìtàn báyìí báyìí, inú odùfá Olúwa, wọ́n sọ fún mi pé nínú ọmọ wọn nílé lọ́lọ́tún òtún alósì ni táwọn aláwo panupọ̀ tán pẹ̀lú ẹ̀wọ̀n ní Eléjìgbò. Nípasẹ̀ eléyìí, a wá láti wá sọ̀rọ̀ sí Prophet Enoch Adébóyè, ṣùgbọ́n ó mọ́ wà wá tájọ́ ọmọ ọkọ̀ kó jẹ́ pé tí wọ́n bá ń sọ̀rọ̀, tí wọ́n bá dákọ̀ àwọn kan bàbá wa, kí wọ́n mọ dákọ̀ tí wọ́n fẹ́ sọ̀rọ̀ nínú ẹsẹ̀ Bíbélì nísìn, tí ẹ̀gbọ́n rẹ̀ pé nínú ẹsẹ̀ báyìí báyìí nínú Bíbélì, nínú Paul báyìí báyìí báyìí, nínú Matthew báyìí báyìí, kì í pé wọ́n kàn yẹ pé kì í pé wọ́n kàn mú lérèfé pé àwọn kan sọ pé, tí wọ́n fẹ́ sọ̀rọ̀ Bíbélì wọ́n sọ pé àwọn kan sọ pé, tí wọ́n fẹ́ sọ̀rọ̀ Bíbélì wọ́n sọ pé àbá kan sọ pé, mú ní Bíbélì sọ pé. Tó táwa tí wọ́n fẹ́ sọ̀rọ̀ fánà, ẹ jẹ́ á mọ̀ rẹ́fẹ́rẹ́nsì Ifá yẹn pé Ifá sọ pé. Ṣùgbọ́n sí á mọ̀ pé bóò lórí di pásítọ̀ yóò àyẹ pé Ifá sọ pé, tí wọ́n ní mọ́ sọ pé àbí babaláwo ni bàbá ni. Ṣùgbọ́n kì í wá ṣe èèwọ̀ náà kọ́ ọmọ Yorùbá sọ pé Ifá sọ pé, nígbà yẹn pé Ifá nǹkan tá a jogún bá lọ́wọ́ àwọn bàbá wa ni, kì í sì ṣe tí ò dáa. Ní tí mo fẹ́ mú jáde láàrin gangan nu, ní tá a jogún bá ni tí ó gbọ́ ayé, kò sí ọmọ Yorùbá tí ó gbàgbọ́ pé Ifá òótọ́ ọ̀nà ìyè ni, ọ̀nà òótọ́ tí ò lábà wọn ni. Ifá ò ní parọ́, awo tí wọ́n lọ bá ó yà lè parọ́, ṣùgbọ́n Ifá ò ní parọ́. Tẹ́ bá lọ́mọ Yorùbá tí bá lọ́sọ̀rọ̀ awo eléyìí tí wọ́n lù jìbìtì, tí wọ́n lọ sọ́dọ̀ awo eléyìí tí wọ́n lù jìbìtì, lọ́kàn ara rẹ̀ sì mọ̀ pé orí òun ò tí gbóǹkà láwo re ni. Kò sọ̀rọ̀, kò sí irọ́, kò sí irọ́ nínú gbogbo ọ̀rọ̀ Ifá. Pàápàá jùlọ tí a ti wo bíi mọ́rẹ́ film industry náà, àbáwọn tó jẹ́ MC, àwọn ọdún ẹsẹ̀ Ifá pọ̀ bẹ́ẹ̀ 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 tí wọ́n máa ń kì, ṣùgbọ́n wọn ò ní fi yín Ifá. Tí ara àwọn MC tí wọ́n gba báìkì nísìn, wọ́n kàn gba báìkì, ẹ ló wá kí gbogbo yín, wọ́n ti ṣàwàdà lọ ṣàwàdà lọ ṣàwàdà lọ, wọ́n kàn yẹ pé ó lè sọ pé ìran agbámi ní wọlé ẹja, ìran apàjùbà ní gbàgbọ́ àparò ó jẹ́ ògbégbó tí ìlà lẹ́yìn ọmọdé alẹ́ fi ságò gúrùtù.
Wọn ò ní kí wọn nínú fàyẹ ìrẹtẹ̀ méjì ni ifá yẹn sọ pé adé afúnládì gbòlù gẹ̀gẹ́. Wọ́n kàn ní wọn agbámi ní orí ẹja ìrapàgbà nígbàlẹ̀ àkàwé rẹ̀ jẹ́ ògbógbótìlà lọ́fi ń tẹ́gbọ̀ ògúlùtù. Táyì sọ́ba wọn kò sáré kọ́ tiẹ̀. Wọn ò ní jẹ́ ká mọ̀ pé ọ̀rọ̀ yẹn inú Ifá ló ti wá. Ṣùgbọ́n babaláwo ní wọn pé ìrẹtẹ̀ méjì ni lárákùnrin ló dọ́gbọ́n kí mẹ́wọ̀n. Ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ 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 táyì pé Ifá ló sọ, ṣùgbọ́n wọ́n fi yin Ifá. Gbogbo òwe pátápátá Ifá ló pa á. Ifá ni ṣọ́ọ̀ṣì gbogbo Ifá nípìnlẹ̀ ọmọ Yorùbá. Gbogbo òwe àgbàlagbà kẹjọ kó pàwẹ́, Ifá ló sọ gbogbo ọ̀rọ̀. Ọ̀rọ̀ Olódùmarè sì ni, kì í sọ̀rọ̀ àgbàlagbà. Ẹ jẹ́ àṣọ sọ̀rọ̀ fúnra wa jáde. Owó Olódùmarè Ifá kì í sọ̀rọ̀ àgbàlagbà. Ìdí ní tẹ́fí mọ́ ni pé tí wọ́n ti ń sọ pé tí wọ́n ti ń sọ pé àwọn àgbàlagbà sọ pé ẹ wà rí pọ́lọ́ yóò wà bọ́ pọ́lọ́ mú. Nígbà pé fún olóhùn Olódùmarè ni, tá a ti ń kí fún Olódùmarè ló sọ̀rọ̀. Ifá tí abaláwo fẹ́ kí ojú abaláwo tí ń kí lọ. Ifá tí abaláwo fẹ́ kí ojú abaláwo tí ń kí lọ. Ṣùgbọ́n tó bá ti dáfá rí, tó ti kífá fún rí, yóò rò pé ah, Olódùmarè ní sọ̀rọ̀. Wọ́n ti dáfá fún mi tí wọ́n sì ń kífá tí mo sì ń ké rí. Mo ifá búra. Wọ́n dáfá, wọ́n sì ń kí, mo sì ń ké. Tó mo rí pé ah, Olódùmarè ní sọ̀rọ̀ bí. Nígbà fá bá ń sọ bí mo ṣe dàgbà, bí mo ṣe ṣe báyìí tí ó bọ̀ sí, bí mo ṣe ṣe báyìí tí ó bọ̀ sí, bí mo ṣe ṣe báyìí tí ó bọ̀ sí, bí láì ṣe pé ẹ ti ń kì wà ń bẹ̀. Ifọ̀ tó wà mọ́ sọ̀nà àbáyọ pé ah, báyìí lẹ́wàá ṣe yóò sì bọ́ sí, báyìí lẹ́wàá ṣe yóò sì bọ́ sí, àti ṣe bí ń bọ́ sí. Wọ́n ti kífá fún mi tí mo sì ń kẹ́rí, omi jábọ́ lójú mi jọ́ náà pé ah, níjọ́ mo wá gbódù ni wọ́n kífá fún mi mo sì ń ké. Torí pọ́rọ̀ Olódùmarè ni, kì í sọ̀rọ̀ èèyàn. Olódùmarè ò sì ń sọ̀rọ̀ kankan kó mọ̀ mọ̀gbọ́n dání. Tó bàbá wa Prophet Adébóyè àgbòrìntán lórílẹ̀, tẹ́ ẹ bá tún ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fábà yìí tẹ́lẹ̀mbá fi dáhùn èèyàn lẹ́kọ̀ọ́ nílé ìjọ yín, inú mi ó dùn, inú mi ó dùn, torí pé gbogbo wa náà a ṣe rí òsì, a ṣe mọ́ ló ń bẹ. Bí bàbá ò bá ṣe, àwọn àbá tó bí bàbá Prophet Adébóyè wọn ò ti ṣe rí. Tó mo sọ pé a ṣe rí òsì, a ṣe mọ́ ló ń bẹ, gbogbo ẹ̀lẹ́yìn náà sì mọ̀. Torí èyí tẹ́ ẹ sọ yìí gẹ̀ẹ́sà wà lákọ yín. Gbogbo ẹ̀lẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀ tí ẹ mọ̀ gbogbo ẹ mọ̀ ń bẹ̀. Ẹ máa tẹ́ mo tí mi wà dùn ẹ ó tún wá tọ́ lọ́wọ́ yín ni bàbá wa Adébóyè tí mo tọ́ lọ́wọ́ yín ni pé bẹ́ẹ̀ bá ti wá ń bàbá mú àwọn tán Ifá ìwá, ẹ̀jẹ̀ á máa fi gbóríyìn fún Ifá pé Ifá ló sọ, Ifá sì ní òun Olódùmarè ni. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá lákàtì àgbáláyé, ó tẹ̀ ń wò ní fẹ́ tẹ̀ ń gbọ́n òní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Bàbá Prophet Adébóyè ojú òní tí yín o, ẹ pẹ́ láyé, ojú yóò sì ní ríbi, láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Mo ṣe làbọ̀rọ̀ ẹ̀ làbọ̀yè làbọ̀yè bọ́ ṣiṣẹ́.